Jesus.
You have to pray for your nation. Begin to pray, begin to pray, begin to pray. Yes, arise O come, arise O come ní kẹ́ máa kọ.
Remo
O God of creation, the right no broken.
Pass through this nation. Remo
Ọwọ́ ìyanu rẹ.
The right delivers right.
In the name of Jesus. Pass through this nation.
Orílẹ̀-èdè kọjá lórúkọ Jésù.
In the name of Pass through this nation with your peace.
Ogun ìtàjẹ̀sílẹ̀, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, la orílẹ̀-èdè kọjá, la orílẹ̀-èdè kọjá lórúkọ Jésù.
Peace. Peace of God. Come and pass through the nation. We need your peace. You are the Prince of Peace. You are the Prince of Peace. You are the Prince of Peace. We need your peace in the nation.
Ọwọ́ rẹ lórúkọ Jésù yóò kọjá lórílẹ̀-èdè.
In the name of Jesus. Remo seke rebo sene rebo Kariema sana raba sene.
Ìfẹ́ rẹ Olúwa jọ̀ọ́ ṣẹ lórí orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ogun ìtàjẹ̀sílẹ̀, gbogbo ogun ìpànìyàn, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa
Remo kire bo sene basita. Kapara sene bo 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 sike.
Amen.
Amen.
I prophesy to this nation by the power of God. Nigeria, receive power of peace.
Yeah. Agbára àlàáfíà.
Nigeria, receive power of peace.
Yeah. Agbára àlàáfíà.
Ogun State, receive power of peace.
Agbára àlàáfíà.
Ogun State, receive power of peace.
Yes. Agbára àlàáfíà.
This area, Okeola Development Community, receive power of peace.
Agbègbè yìí. Òkè láti fọlá gọ̀mí. Agbára àlàáfíà.
In the name of Jesus.
Amen.
In the name of Jesus. In the name of Jesus.
Amen.
We pray for all our leaders. A gbàdúrà fún gbogbo àwọn adarí wa.
Agbàdúrà gbogbo àwọn adarí wa.
Kí Olúwa kó fọwọ́ tọ́ ọkàn wọn.
God should touch them.
Olúwa kó fọwọ́ tọ́kàn wọn.
God should touch their heart.
Olúwa kó darí wọn síbi tó dáa.
God should touch them.
Ó yá àdúrà.
Open your heart and pray.
Ó yá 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 yá.
Àwọn adarí wa,
To pray for our leader. That God
Begin to pray for all our leaders.
Olúwa fọwọ́ tọ́ ọkàn wọn, darí
They are still our leader.
wọ́n sì jẹ́
tirẹ̀,
God need to
àwọn adarí.
darí wọn sí ọ̀nà
touch their mind
Kọ́lá kó fọwọ́ tọ́ ọkàn
ìfẹ́ rẹ,
and
wọn.
darí wọn
direct their life and
Kó darí wọn síbi tó dáa.
darí wọn sí òfin rẹ lórúkọ
direct their thoughts
Darí ọkàn wọn.
Jésù.
and direct their speaking
Gbogbo àwọn adarí
Kó darí
and direct
orílẹ̀-èdè
ọ̀rọ̀ wọn.
their mind
ìfẹ́ rẹ láti
Kó darí èrò wọn.
and direct their mission so that they can direct us well.
Kó darí iṣẹ́ ìránṣẹ́ wọn. Wọ́n lè darí
ọkàn
Let's begin to pray very well.
wa dáadáa. Darí wa dáadáa.
God is still on the throne to answer the prayer.
ìfẹ́ rẹ, Olúwa
Ẹ gbàdúrà lọ.
In Jesus' name we pray.
Amen.